Jó rárá fà á tu igi t'Olúwa gbìn, wọ́wọ́ la ó wó. Wọ́wọ́ la ó wó. La ó wó. Igi t'Olúwa gbìn, wọ́wọ́ la ó wó. La ó wó. Pátápátá fà á tu igi t'Olúwa gbìn, wọ́wọ́ la ó wó. Igi t'Olúwa gbìn, wọ́wọ́ fà á tu pátápátá iná jó rárá fà á tu igi t'Olúwa gbìn, wọ́wọ́ la ó wó. Wọ́wọ́ la ó wó. La ó wó. Igi t'Olúwa gbìn, wọ́wọ́ la ó wó. Igi t'Olúwa gbìn, wọ́wọ́ la ó wó. Pátápátá iná jó, wọ́wọ́ la ó wó. Igi t'Olúwa gbìn, wọ́wọ́ fà á tu pátápátá iná jó, wọ́wọ́ la ó wó. Igi t'Olúwa wó, pátápátá fà á tu igi t'Olúwa gbìn, iná jó, wọ́wọ́ la ó wó. Wọ́wọ́ la ó wó. La ó wó. Igi t'Olúwa gbìn, wọ́wọ́ la ó wó. Wọ́wọ́ la ó wó. Igi t'Olúwa gbìn, wọ́wọ́ la ó wó.
Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ nítorí pé ẹ dára sí wa púpọ̀. Àánú yín tí a rí gbà la ṣe ń dúpẹ́ fún gbogbo iṣẹ́ tí ẹ ti ń ṣe nínú ayé wa àti ọ̀nà tí ẹ ń tọ̀ lórí ọkàn wa. A mọ̀ lóore Bàbá lórúkọ Jésù, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Bàbá, a ti dé láàárọ̀ yìí, ẹ jẹ́ kí ọwọ́ àti agbára yín ṣiṣẹ́ láyé wa. Ẹ jẹ́ kí àánú kó sọ̀rọ̀ lórí ìṣẹ̀dá àti àyànmọ́ rere wa. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ẹ bá ìní wa pàdé. Ẹ sì wa ní èsì tó tọ́ lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Mo kì í káàbọ̀ sí ẹ̀sìn ọjọ́ ìsinmi ti òwúrọ̀ yìí, ọjọ́ kìíní nínú oṣù ìkẹwàá nínú ọdún 2023. Mo gbàdúrà pé gbogbo alábàánú pàdé. Mo dẹ̀ kí kú àforítì. Mo dẹ̀ gbàdúrà pé gbogbo apáta láàrin ayọ̀ lórúkọ Jésù.
Àwọn tán wà ní àárọ̀, mo kí wọn káàárọ̀. Àwọn tán wà lọ́sàn-án, mo kí wọn káàsán. Àwọn tán wà nírọ̀lẹ́ tàbí àwọn tán wà lálẹ́ tàbí àwọn tí wọ́n wà lóru, mo gbàdúrà gbogbo wa pátá, ìyanu tuntun yóò wọlé tọ̀ wá. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí ìwé Òwe orí 11. Ìwé Òwe orí 11. Òwe orí 11. Ibẹ̀ yẹn la ti ń gbọ́ tó ń dún. Hello? Ẹ wá wọlé. Ìwé orí 11. Mi ò mọ̀ bóyá o ti wà ńbẹ̀. Ìwé Òwe orí 11. Wo ẹsẹ̀ 24. Ìwé orí 11 ẹsẹ̀ 24. Lénìí mo bá sọ lórí àṣírí ìdáhùn àdúrà. Kí ni mo pè ó? Àṣírí ìdáhùn àdúrà. Ìgbàkigbà tó bá fẹ́ ra nǹkan lọ́wọ́ àwọn Haúsá, Haúsá kó tó ra nǹkan lọ́wọ́ rẹ̀, á kọ́ bi ẹ́ pé ṣé n tó fẹ́ tà fún mi yìí, ṣó ti ṣe é rí? Tó bá jẹ́ Yorùbá, tó bá fẹ́ ra nǹkan lọ́wọ́ ẹnìkan, wàá béèrè pé ṣé ẹ ti lo n tẹ́ fẹ́ rà ẹ̀ rí? Àṣírí ìdáhùn àdúrà. Mi ìmọ̀ bọ́ yóò ti gbàdúrà tó gbà rí tàbí pé ò gbà rí. Bóyá o máa ń gbàdúrà tó dàbí ẹni pé kò gbà tàbí kò tó. Olúwa bá mi sọ̀rọ̀ pé kí n fi àṣírí ìdáhùn àdúrà hàn yín láàárọ̀ yìí. Because láì mọ àṣírí ìdáhùn àdúrà, èèyàn kàn máa pariwo lásán, yóò máa kígbe lásán, yóò kàn máa palantia polongo láìsí nǹkan kan tí ó ti bẹ̀ jáde. Ogunlọ́gọ̀ àwọn èèyàn náà ń gbàdúrà tí kò sí nǹkan tó jáde ńbẹ̀ torí pé wọn ò mọ àṣírí àdúrà, wọn ò mọ àṣírí ìdáhùn àdúrà. Ìwé Òwe orí 11 ẹsẹ̀ 24, ìkẹrìnléníogún. Ẹnìkan wà tí ń túká síbẹ̀ ó ń bí sí i. Ẹnìkan wà tí ń háwọ́ ju bí ó ti yẹ lọ. Híháwọ́ ní kàtígórì. Àwọn tó ń fọ́n ká làwọn tán lè fi gbogbo tán ní tọrẹ, tán lè fi ṣàánú àwọn tán kù díẹ̀ káàtó. Àwọn tán ń fọ́n ká làwọn tó yẹ pé díẹ̀ tán ní ni wọ́n ń fi ta fún àwọn tán kù díẹ̀ káàtó. Àwọn tán ń fọ́n ká làwọn tí wọ́n máa ń ronú ti àwọn tó kù díẹ̀ káàtó. Ìyàtọ̀ wà láàrin ẹni tó ń fọ́n ká àtẹni tó háwọ́ díẹ̀. Ìyàtọ̀ wà láàrin àwọn tó ń háwọ́ díẹ̀ sí àwọn tó ń háwọ́ ju bí ó ti yẹ lọ. Ẹnìkan wà tí ń túká, gbogbo tó bá ní atújáde láti fi ṣàánú fún àwọn tí ìyà ń jẹ. Kì í ṣègbà bá lówó la máa ń ṣàánú. Tá a bá fẹ́ kó owó tètè pọ̀, kọ́lá owó tètè pọ̀, kí bùkún owó tètè pọ̀, á ti máa ṣe nígbà tí ò ti pọ̀. Ó ní àwọn tó ń túká síbẹ̀ ó ń bí sí i, bó ṣe ń fọ́n jáde ní ń pọ̀ sí i, bí ṣe ń tú jáde ní ọ̀pọ̀lọpọ̀ ń rọ́pò, bí ṣe ń fọ́n ká ní ọ̀run ń tú ìdùnnú sáyé rẹ̀. Ẹnìkan wà tí ó háwọ́. Híháwọ́ yìí kò lè fi gbogbo ohun tó ní ṣètọrẹ àánú. Ìtumọ̀ ẹ̀ ní kó háwọ́. Ó máa ń ṣoore lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ìtumọ̀ ẹ̀ ní kó háwọ́. Àánú èèyàn máa ń ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan, bóyá ńgbà tó bá ní tó pọ̀, tó wá rí kó ti pọ̀ jù, jẹ́ kí n ṣàánú nínú tó pọ̀ rẹpẹtẹ yìí. Àwọn yẹn náà háwọ́. Ó wá sọ ń bí Ó ní àwọn kan tó wà tán háwọ́ ju bí ó ti yẹ lọ. Àwọn tí wọ́n ṣàánú rárá, tí wọ́n kàn ti rántí àwọn tán kù díẹ̀ káàtó. Àwọn tí wọn ò nígbàgbọ́ nú kán ṣàánú, tàbí wọ́n ti ṣàánú rí, wọ́n rí ṣòro mẹ́, wọ́n wá láwọn ò ṣàánú mọ́. Wọ́n ti lọ join àwọn ẹgbẹ́ mọ́ ṣàánú torí pé ó ti kan wàhálà nú àánú tó ṣe nígbà kan rí. Ó wá ní ṣùgbọ́n kìkì sí àìní ni. Ẹni tó ráwọ́ díẹ̀ àtẹni tó ráwọ́ púpọ̀, ń tà ń sọ ni pé kìkì sí àìní, kò sí nǹkan kan rere kan tó ní, nítorí pé kò mọ àṣírí ìdáhùn àdúrà. Ogunlọ́gọ̀ èèyàn ni wọ́n fẹ́ kú orí òkè lénìí, wọn ò máa nú ṣe, wọ́n fẹ́ gbàdúrà. Ta ni Jésù gan? Aláàánú gbogbo èèyàn. Ta ni Jésù gan? Olóore fún gbogbo àwọn tí ayé ń jẹ bí ẹ ń jẹ sú. Ta ni Jésù gan? Ẹni tó kú fún wa tá a tọ́ sí, kò yẹ láti kú fún wa, kò tó kú fún wa, a fi ṣàánú wa, a fi ṣe ètùtù ẹ̀ṣẹ̀ wa. Ta ni Jésù? Ẹni tá a kàn má gbélébùú nítorí kì í ṣe torí ẹ̀ṣẹ̀ rẹ̀, nítorí ẹ̀ṣẹ̀ àwọn ẹlòmíràn. Ta ni Jésù gan? Ẹni tí máa ń tí ìfẹ́ kí yọ̀ jẹ́ èèyàn. Ta ni Jésù gan? Olóore, aláàánú, olùrànlọ́wọ́ àti alátìlẹ́yìn. Now, wọ́n forúkọ Jésù gbàdúrà, wọ́n forúkọ Jésù gbààwẹ̀, but wọ́n ì lè ṣàánú lórúkọ Jésù. Àánú ẹlòmíì ò kì í ṣe wọ́n. Nínú díẹ̀ tán ní wọn ò kì í ṣàánú. Ìdínú táwọn èèyàn fi ń pẹ́nu àdúrà gbígbà tí ò sí dáhùn. Because iná tí máa ń jó pẹpẹ àdúrà tí máa ń fi ń gòkè lọ ọ̀run, òun ni àánú ṣíṣe. Ṣùgbọ́n àwọn kan ráwọ́, wọ́n ní kìkìdá àìní ni wọ́n. Àwọn kan ráwọ́ ju bó ṣe yẹ lọ, kìkìdá àìní ni wọ́n. Jésù àánú ni. Verse 25. Ọkàn ìṣoore ni a ó mọ̀ sanra. Ìdí tó fi ń gbẹnu, tọkàn ẹ fi ń gbẹ, iṣẹ́ rẹ ń gbẹ, ayé rẹ ń gbẹ. Ó kí ń ro tẹlòmíì mọ́ tiẹ̀. Ó kí ń kàn tiẹ̀ wò pé ta ni mo lè fún ní abọ́ ráìsì kan, kóńgò ráìsì kan? Ta ni mo lè fún lágbóló gàrí mẹ́rin tínú ẹ̀ máa dùn? Ó ṣàánú, ọ̀fẹ́ gbàánú. Ó sóore, òun oore lọ́wọ́ èèyàn. Nínú díẹ̀ tó wà lọ́rẹ̀, kì í ṣe àánú nǹkan ní nìkan lásán. Kó o ṣàánú èèyàn nípa ọ̀rọ̀ ìmọ̀ràn, kó o ru àwọn kan sókè. Wo ohun tó sọ ń bí, ọkàn ìṣòro ni a ó mọ̀ sanra. Tíṣẹ̀ rẹ bá ń gbẹ, ṣé èsì pé ò máa nú ṣe ni? Ṣé èsì pé ọkàn ayọ̀ rẹ ti ń gbẹ? Ọkàn àánú rẹ ti ń gbẹ? Ẹni tí ó bá bomirin ni, ó ń ti kára rẹ̀ láò bomirin pẹ̀lú. Ó múnú ẹnìkan dùn nípa tó fún un. Ó ṣe ẹnìkan lóore torí pé ó ṣe nítorí orúkọ Ọlọ́run, torí kì í ṣe torí orúkọ rẹ. Ọ̀rẹ́ ẹnìkan lọ́wọ́ kì í ṣe torí tó fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ tàbí tó ń wá lọ́wọ́ rẹ̀. Ó ràn án lọ́wọ́ nítorí pé Olúwa ní kò ràn án lọ́wọ́. Ó kàn surprise ẹnìkan ní kòríta ìní rẹ̀, inú ẹ̀ wá yọ sí ọ. Bó ṣe yọ yẹn nínú Ọlọ́run ti yọ. Ó ní ebi ń pa mí, ẹ fún mi lóúnjẹ. Òrùngbẹ ń gbẹ mí, ẹ fún mi lómi mu. Mo wà ní hòhò, ẹ daṣọ bò mí. Mo wà nù túbú, ẹ gbà mí sílẹ̀. Wọ́n ní Jésù, ìgbà wo ló wà rú condition báyìí? Ó fìgbà kan sínú condition báyìí rí, because ìbùkún àtayọ̀ ń bẹ fún ẹ. Ó kì í ṣàgbé, ó kì í sọ̀daràn. Jésù ní níwọ̀n ìgbà tẹ́ bá ṣe fún ọ̀daràn kan tán tì mọ́lé, tán tì mọ́nú túbú, ó lè mí lẹ́ ṣe fún. Níwọ̀n ìgbà tẹ́ wọ ẹnìkan tẹ́ bí ń pa ládùúgbò rẹ, nínú ilé rẹ, ọ̀rẹ́ rẹ kan, tàbí bí iṣẹ́ rẹ, tàbí church tó ṣe fún, èmi ló fún lómi mu, èmi ló fún lóúnjẹ. Níwọ̀n ìgbà tó wọ ẹnìkan pé eléyìí sùtánà rẹ ti máa ń pọ́n jù, kò lówó tí ó fi ra ni. Àwọn kan ò mọ̀ pé sùtánà ń pọ́n mọ́ Ọlọ́run tiwọn.
Ṣùgbọ́n àwọn kan ò lówó tó ń fira, àwọn kan ọ̀bùn ni wọ́n. Nǹkan wọ̀ gan ti ya, ó ti dọ̀tí. Nítorí fọ̀ tó yẹn lọ, wọn ò ní fọ̀, wọn ò ní lọ. But àwọn kan wà, wọn ò ní tó ń fi ra sùtánà. Ọwọ́ á wo sùnsùn pé ẹ gbowó sùtánà. Ó ti múnú ẹ̀dùn torí ìkórè tí ń bọ̀, bí kórè wá sí ń bọ̀ lójú ọ̀nà yìí on 26 November, oṣù tó ń bọ̀. O ní láti múnú ẹnìkan dùn kílẹ̀kùn àánú lè ṣí. Ṣùgbọ́n àṣírí ìdáhùn àdúrà làánú ṣíṣe. Ṣùgbọ́n àwọn èèyàn mọ̀ ó ń bomirin ẹnìkan, ara rẹ̀ ló ń bomirin. Ó ń ràn ẹnìkan lọ́wọ́, ara rẹ̀ ló ń ràn lọ́wọ́. Ó ń bùkún fún ẹnìkan, ara rẹ̀ ló ń bùkún fún. Ẹni tí ó bá dáwọ́ ọkà dúró, òun náà ni ènìyàn tí a ó fi bú. Òǹṣà èèyàn ìfibú ní báwọn kan jà lẹ́nìí tádùn àwọn ò fi gbà. Wọ́n gbàdúrà, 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 ọ̀dájú ni wọ́n kálá, wọ́n ìṣàánú. Àwọn kan wà gbọ̀n bá ló lọ́nà mọ́ wá ṣọ́ọ̀ṣì, tí ò bá sówó wọn wá ṣọ́ọ̀ṣì mọ́. Àwọn kan wà network náà wá connection ṣọ́ọ̀ṣì. Àdúrà ni wá gbà ṣọ́ọ̀ṣì mọ́wẹ́ni tí ó connect ẹ̀. Tọ́lọ́ ń bá rán wọn sí ọ, wọn connect. Tí ò bá rán wọn sí ọ, ò bá gbàdúrà kọ́. Tọ́lọ́ ń bá connect ẹ ló dáa jù. Connection tí mò ń jẹ láyé káàkiri gbogbo àgbáyé, àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Ìgbà míì tẹ́lẹ̀ mi bá fẹ́ gbàdúrà lọ́wọ́ mi, bóyá wà lamẹ́ríkà tàbí Canada, andadi tẹ́ bá gbàdúrà fún mi, tó bá gbà, tó bá ilé gbà, máa connect, máa wò, máa rẹ́rìn pé kí ni mo tún wá mọ́. Èmi tí mò ń wá wọn tí ń kó yàn fún, tí wọ́n lọ fẹ́ connect mi. Ó rò pé èèyàn ni mo ń ṣe. Ẹ lè fagídí bá gbàdúrà. Ó gbé sí condition mi ò ń gbarú ẹ̀ tèmi. Màá ní no, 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 no. Ta ló fẹ́ connect mọ́? Ta ló fẹ́ connect mọ́ tí mo? Ìwọ gan ó wà connected, ló ń wá mi kiri, ló ń wá, ló ń wá, ló ń wá ẹni tí ó gbàdúrà fún ọ tó ní òfìlà. Tó bá ti wà connect, ó ò ní mọ́ wá mi kiri. And then tó bá ti gbé àwọn wòlíì kan sírú stage yẹn, wọ́n á wá lọ kanra máa wẹ̀. Wọn ò ní kọ́ wọn bá a ṣe ṣàánú. Àdúrà ti pọ̀jù àánú lọ. Òun ló fà á tí Christianity fi ń jìyà bí arúfin, tá a fi ń gbàdúrà tí ò fi lójú. Wẹ́nìkan tó lè ṣe lóore ₦500, wẹ́nìkan tó lè ṣe lóore ₦200. Mo ní ẹnìkan ní London. Ìgbà tí mo bá pàdé, ó pè mí, ó bá mi sọ̀rọ̀. Ó ní, "Daddy." Mo ní ẹ́. Ó ní mo ti padà sínú Ifá. Ó ní Ifá mo ń ṣe ní London. Mo ní ẹ́. Ó ní ọmọ pásọ̀ ni mí, ìpè gan wà lórí òun fún rẹ̀. Ó ní ṣùgbọ́n ogun yẹn ti pọ̀ jù, ọkùnrin ló lòun ti ń ṣe fá. Mo wá bá sọ̀rọ̀, mo rú sókè, mo wá bẹ Ọlọ́run mi pé Olúwa, jẹ́ kó mọ̀ ìyàtọ̀ láàrin Ifá àti ìwọ Ọlọ́run, jẹ́ kó rí ìyípadà. N bá sọ ohun tí ó ṣe fún un. Ó bá sẹ̀ǹdì owó la bá so oúnjẹ fáwọn ọmọ aláìní. Bá a ṣe sóúnjẹ tán báyìí, ilẹ̀kùn bá ṣe fún un. Kó bá mi sọ̀rọ̀ fáwọn láti gbà yẹn. Nítorí wàá bà mí lẹ́rù lọ́rọ̀ ẹ̀ ni pé àdàmọ̀dé ọ̀sọ̀ọ̀sẹ̀ ni mo ń sẹ̀ǹdì owó tó jọjú, pé ọ̀nà tó ń gbà lu àlùyọ yìí kí n máa bóun fi sóúnjẹ. Every week ni mo ń sẹ̀ǹdì owó. Tó bá fẹ́ sẹ̀ǹdì owó, lè sẹ̀ǹdì 200,000, ìgbà mi lè sẹ̀ǹdì 250,000. Andájì ẹ bá ń fi sóúnjẹ fáwọn tó kù díẹ̀ káàtó. Ẹ rí, kò gbàgbé bí ó ti dìde. N tí ń kó bá àwọn kan tó fi dìjẹ́ fún wòlíì káàkiri lónìí, wọn ò dò lójú kan, wọn ní problem. Wọn náà ti pàdé bàbá sẹlẹ̀ gọ́sù. Ńgbà tá a pàdé bàbá sẹlẹ̀ gọ́sù, ilẹ̀kùn sí. Bí ilẹ̀kùn ṣe sí, kí la ṣe fún ọ tí ilẹ̀kùn fi sí? Atáìní àwọn kan, ilẹ̀kùn sí fún ọ. Kí ló tó wá gbàgbé láti máa táìní àwọn kan náà tún lọ? Á ti gbàgbé. Ngbé bá ti wá gbàgbé, tó bá ti ń rẹ ilẹ̀kùn tó sí yẹn, á tún wá wòlíì mi lọ, á tún sáré pé wòlíì mi. Ẹ lè bá ẹnìkan pàdé lórí online kó ní wòlíì méje. So wọ́n ìpẹ́ lọ́wọ́ èèyàn wáì, wọ́n ti gbàgbé bí wọ́n ti dìde. Àwọn tí ò dìde fẹ́ dìde, ṣùgbọ́n irú ọkàn wo náà fi ṣoore? Irú ọkàn wo? Ṣáàjẹ́ ń ṣe nítorí tí mò ń wá, kì í ṣe torí tọlọ́run. Àwọn kan ń ṣoore pé mo fẹ́ ṣe kí tèmi ọba tètè ṣe é ṣe. Irọ́, wàá ṣe nítorí pé ẹlẹgbẹ́ rẹ làwọn tí yà ń jẹ. Èèyàn bí rẹ̀ làwọn tó wà ní ìdè, èèyàn bí rẹ̀ làwọn tó wà ní òwò. Wọ́n wà níbì kan, èsì ń fẹ́ sí ọ lára. Kí ló tó ronú àwọn tí ìyà ń jẹ? Ó wà níbì kan nínú ilé rẹ̀ sí yàrá AC, everywhere AC, inú mọ́tò AC. Kí ló tó ronú àwọn tí ebi ń pa? Oníwò òní, ṣùgbọ́n tiẹ̀ yàtọ̀, ó sì ń ṣiṣẹ́, ó sì ń rí change díẹ̀ díẹ̀. Tó o ti gbàgbé àwọn tó wà nílé ìwòsàn, àwọn tó wà nù túbú lágodi? Tó o ti gbàgbé wọn náà? Ìgbà tó ti gbàgbé wọn, ní tó ń sọ fọlọ́ ni pé ìwọ̀n tó ṣe fún mi ti tó mi, mi fẹ́ púpọ̀ mọ́. Nígbàkigbà tí a bá gbàdúrà, tá a bá fi ìtọrẹ àánú sí, kò kì í gbà. Wọ ẹsẹ̀ 26 tàǹkà yẹn. Ẹni tí ó bá dá ọwọ́ ọkà dúró, ó ní ènìyàn ó fi bú, ṣùgbọ́n ìbùkún yóò wà lórí ẹni tí ó bá ń ta á, tó bá ń ta àbí tó bá ń ta á. Wàá wò ó náà, ó dàbí kí nǹkan déédéé wọ́n, ráìsì wọ́n. Ìgbà tí mo ra ráìsì nígbà kan tá a lọ Abẹ́òkúta, tá a lọ ṣètọrẹ àánú fún àwọn adẹ́tẹ̀, ara ní 47,000. N tá a lọ sí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tá a tún lọ sí fáwọn èèyàn, àwa bá ní 52,000. Ó mọ̀ dí ráìsì tèmi lè jẹ lèmi mọ́ ń rà fún tọrẹ àánú. Ara tí ò jáde àwọn kan gbà nù, wọ́n á ní bẹ́ẹ̀ kan fẹ́ ṣètọrẹ àánú ni. Wọ́n á ní ẹ bá ẹ kàn fúnra bọ́ ráìsì méjì mẹ́ta kẹ́ ẹ da ata gígùn sí. Tó o bá ṣe é, kò ní wọ́ọ̀kì, torí pé ò bọ́lá fáwọn tó fẹ́ ta lọ́rẹ. Ò ń ta wọ́n lọ́rẹ. Àwọn kan ráìsì àjẹkù pati náà lọ́ra fún ọ ní sábó. Kò dáa, èsì ti kùn. Ṣé wọ́n lè jẹ́ sọ́mọ ẹ lè jẹ́? Ìdínú tẹ́ bọ̀ rẹ fi ṣètẹ́wọ́gbà. Àlòkù ló máa ń fún wọn kan, àlòkù owó tó ti yá ló máa ń fún wọn. Oore ẹ̀kẹ́ ẹ̀dẹ́ ló ń ṣe. Ìdínú tó fi ń gbàdúrà tí ò fi gbà, ìdí rẹ̀ tó fi ń ké pọ́lọ́n tó dàbí ẹni pé ó kàn ń ṣe lásán. Ó wá dàbí pé ọ̀rọ̀ ráìsì ní 47,000, kó dẹ̀ ní 20 bags sínú ilé, káwọn ní ráìsì ti di 52. Tó bá jọmọ Ọlọ́run tòótọ́, 47 ló máa tà á. Ṣùgbọ́n kíá ló change, 250 bags ló ní. Ìdúró táyà àwọn kan fi ń rí bákan bákan ní iṣẹ́ wọn ṣe ń dàrú. Àánú ò sọ lórí iṣẹ́ wọn. Wọ́n fẹ́ dìde, wọ́n fẹ́ jẹ́yàn, bọ̀tà sírí àti jẹ́yàn wọn ò mọ̀ ọ́n. Jẹ́ ká wo ibi kíkà yìí. Síbèlì ẹ̀, síbèlì ẹ̀ sí ìwé Kọ́ríńtì, ìwé Kọ́ríńtì. Wo Kọ́ríńtì kìíní, sọ́rí, Kọ́ríńtì kejì, Kọ́ríńtì kejì. Jẹ́ ká wo orí kẹsàn-án. Kọ́ríńtì kejì, jẹ́ ká kọ́ wo orí kẹjọ, orí kẹjọ ẹsẹ̀ kìíní. Kọ́ríńtì kejì orí kẹjọ ẹsẹ̀ kìíní. Pẹ̀lúpẹ̀lú ará, àwa ń sọ fún yín ní ti oore ọ̀fẹ́ Ọlọ́run tí a fi fún àwọn ìjọ wo? Ìjọ Macedonia. Oore ọ̀fẹ́ tó tayọ. Kí lóore ọ̀fẹ́ náà? Ìfifúnni, ìtọrẹ àánú. Ṣáà lè dárúkọ rẹ níbi gbogbo pé oore ọ̀fẹ́ tá a fún ọ ní ìtọrẹ àánú. Àwọn kan tá a bá fẹ́ dárúkọ wọn, gbàgbàgbàgbàgbà ń tiwọn. Owó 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 ni títọrọ títọrọ ni ṣá. Because wọn ò fẹ́ dìde. Àwọn náà fẹ́ mọ̀ tí ó fáwọn èèyàn. Wọ àwọn tá a máa lọ sóúnjẹ fún yẹn, tá a máa lọ ń gbéjẹ fún sábò yẹn, wọ́n ti gba kámú. Wọ́n ṣe gba kámú yẹn, àwọn áńgẹ́lì kan wà tí ń ṣiṣẹ́ fún wọn. Iṣẹ́ táwọn yẹn ń ṣe ní ìbùkún fún àwọn tó máa ń fún wọn lóúnjẹ. Kò ṣiṣẹ́ fún wọn mọ́bọ̀ tí wọn ò kó lọ́dọ̀ wọn. Ẹnikẹ́ni tí bá ti ń tọ́jú wọn, wọ́n mọ̀ bless ẹ̀, because wọ́n rò pé yóò tún mú wá. Ìjọ ìdá gan nù, ìjọ tí Paul apostoli dálẹ̀, ìjọ Macedonia yìí ní ìjọ tó dára jù. Wọ́n lawọ́, ìjọ tán yàtọ̀ ni. Ó ń fi wọ́n challenge ìjọ Kọ́ríńtì. Ẹ̀bùn ẹ̀bùn ó kára bótóbótóbótóbótóbótó. Àrùn burúkú, Ọlọ́run ò ní gbóhùn rẹ lókè. Àwọn ni. Ìjọ Kọ́ríńtì wọ́n láìkì fèdè fọ̀. Ìwọ lọ wo Kọ́ríńtì kìíní orí 13. Mọ́ èmi ò kábẹ́ o, lọ pọ̀ láti ẹ̀ kìíní. Bí n bá ń fo nínú èdè tí mo dẹ̀ ń sọ tí omi ń jábí ké ẹ̀hún kémbálì goro àbí kí náà ń pè olóńgoro tó ń rẹ́ dàbí kémbálì tẹ́mi kò sẹ̀ ní ìfẹ́. Kí ló pè é? Ó ní ìdẹ tí ń dún ni. Paul wá sọ pé ṣé ẹ ti gbàgbé ni? Ṣé ẹ ti gbàgbé ni? Ṣé ẹ ti gbàgbé? N tí ń bí ni pé ṣé ẹ ti gbàgbé? Ṣé ẹ ti gbàgbé ìjọ Macedonia ni? Ẹ ṣe kún fún ẹ̀bùn tí ẹ kì í ṣètọrẹ àánú jáde. Ẹ̀bùn lásán lẹ̀ ń gbé kiri, kò sí ìtọrẹ àánú kankan láyé yín. Nínú kékeré tó ní sòǹsàndà mẹ́wàá. Another thing no, so máa ń san rẹ. So believe no 10%. O dẹ̀ ló fẹ́ ní o fẹ́ pọ̀, o fẹ́ kókòrò àjọ ní ọjọ́ sẹ́. So believe no kó rẹ nìkan lọ́wọ́ láì mọ́tì. Àwọn kan rẹ̀ kẹ́rẹ̀ náà máa ń sin. Obìnrin tó fáìn jù ṣọ́ọ̀ṣì náà lọ́mọ fún lówó. Ṣé bó ní tó ń wá ní tó ń wọ ọdẹ máa rí ńgbà ọba rí bẹ̀ lọ́gbà lọ bí ẹgbẹ́ rẹ ń lọ. Gbogbo ẹni tí ò bá ti wù kò ní fún lówó. Àwọn chọ́ọ̀chì yẹn pọ̀ káàkiri lẹ́nìí. Tẹ bá dé ṣẹlẹ̀ tá a wà yìí, tó bá dáa, tọ́lọ́ ń dọ̀dá, tó fine, tó beautiful, ah, gbogbo àgbààgbà náà máa fi ọ̀. Ìwọ náà láì nílò náà ara Galatia ta lọ́rọ̀ ń yè. Ìwọ náà mọ̀ rẹ́rìn músẹ́, wọ́n lè gbé mọ́tò sí ọ́ndì. Kò ní pẹ́ tí ì parẹ́. Kò ní pẹ́ ètè ìwo náà fi fún ọ. Wọ́n fẹ̀ yẹn lélẹ̀ kan tó fún ọ lówó. Ojúmọ̀ tí ọ o. Tàbí wọ́n fún ẹ̀ta ẹ̀ṣẹ̀. Wọ́n kàn dé send 100,000. Dádì, tàǹdàdì ẹ. Bàbá rẹ lè sọ pé wọ́n bọ̀ sùn. Tí báyìí bàbá tó rí rí ò bá pé. Bàbá ò ṣíwó. Olùṣọ́ ìmọ̀ máa ń gba tiwọn ni. Olùṣọ́ ẹlẹ́ṣẹ̀ alágbèrè oní panṣágà kọ̀bọ̀lọ́ panṣágà ọ̀dẹ fẹ́ darí ìjọ. Kọ̀bọ̀lọ́ àgbèrè ọ̀fẹ́ darí ìjọ. Kò mọ̀ oríṣiríṣi obìnrin ó wà ní ṣọ́ọ̀ṣì àtẹni tí ń wọ àtẹni tí wọ́n wá. Kò mọ̀. Ah, and daddy nice. Ẹ máa ní kí ló dé? A ní ah, mo máa ń gbádùn daddy náà. Kí ni daddy ṣe? Ah, wọ́n ti tẹ̀wó fún mi. Èyí náà tẹ̀ fún 50K. Obìnrin ẹ̀ kí jẹ́ tuntun gbọ́ báyìí náà. Daddy, daddy, kí á náà máa gbé mọ́ súnmọ́ daddy. Gbogbo kàríà yín ibi tí wọ́n ti mú lọ nù. Àwọn ọkùnrin kan náà wà, olówó náà ń wá kiri tí òjò níyàwó náà, ibẹ̀ lọ́ọ́ pẹ́ sí. Because tó bá ti bọ́ọ̀dù owó lówó tó ń wáyé, ibẹ̀ lọ́ọ́ rà mọ́, ò ní lè jáde. And then kàríà rẹ̀ yọ jẹ̀jẹ̀ ń jẹ su ni. Bí ẹ ń jẹ su, tí su, àwọn su kan wà tó yẹ pọ́ mọ́ ń gbẹ. Tó yẹ pé tó bá jẹ, inú rẹ̀ ọmọ ọdún bí ṣe ń jẹ ní ọmọ mú mi sí. Kàríà rẹ̀ ní jẹun o. Ǹgbọ́n bá jẹ kàríà tán pẹ̀lú omi, ọ̀parí. Yóò pàpà sí ọ̀lẹ̀ ní lọ́wọ́ òfo. Because o láìkẹ́ tó lè rí nǹkan kan gbà lọ́rẹ̀, àwọn ló máa ń ṣe láàánú. Ẹni tó fẹ́ kó sìn ọ́ ló máa ń fẹ́ ṣe láàánú. Irú oore yìí ò ní tẹ̀wọ́gbà, ó fẹ́ kó máa dúpẹ́ lẹ́ẹ̀mẹ́wàá. Níbo tó bá ṣe mí lóore, àwọn èèyàn mi wà káàkiri mọ́ Amẹ́ríkà, Canada, Germany, ní Nàìjíríà yìí, tó máa ṣe mí lóore, tí n bá ṣe, tí n bá dijọ́ kejì gẹ́gẹ́ bí àṣà Yorùbá, tí n bá ti ní thank you, Ọlọ́run ẹlẹ́dàá tó pe náà bẹ̀rẹ̀ wọn. Ọ̀tún wà máa bẹ Ọlọ́run mi pé bí o ti mú, ó gbọ́dọ̀ máa pọ̀ sí. O ò gbọ́dọ̀ mọ àlá bí o ti mú. O ò gbọ́dọ̀ ṣubú débi pé ó pè mí tóró ti múnú mi dùn. Bẹ́ẹ̀ náà ni wọ́n náà ṣe gbọ́dọ̀ múnú àwọn kan dùn. Ntí Paul ń sọnù, àwọn ìjọ Kọ́ríńtì ẹ̀bùn ni wọ́n láìkẹ́ ẹ̀bùn gan. Wọ́n á ní ẹ̀yìn ẹ̀wò ẹ̀yìn tẹ́ ẹ̀ mọ́ tẹ́ ẹ̀ ṣe ẹ̀bùn yà ni ẹ máa ṣe ẹwẹ́sẹ̀ kejì. Bí ó ti jẹ́ pé nínú ọ̀pọ̀ ìdánwò ìpọ́njú, àwọn ìjọ Macedonia ní ìdánwò ìpọ́njú, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n lójúṣe tán ṣe. Ó ti rí báyìí. Kò sí excuse fún ẹ. Mi ò ní ní mi ò sì fi tọrẹ. Irọ́ o, irọ́ o. Ọkùnrin yà send pounds. Ntó send last 200 and kìíní kan thousand ni mo send ni mo sí sí. Bí ṣe ń ṣe láti jọ́ tí mo ti mọ̀ nù. Ok, tí n bá wá rírú èèyàn bẹ́ẹ̀ bíi 20 sí 30, 40, Ṣé ọrùn tèmi ò ní fúyẹ́ ni? Ṣùgbọ́n bí wọ́n ti dìde, wọ́n ti gbàgbé ìdòpé ọjọ́ kan ní wọ́n ń ṣe. Dádì, Ọlọ́run ti ṣe gan. Ọmọ mi tó ya wèrè ara ẹ̀ ti yá. Dádì, Ọlọ́run ti ṣe ọ̀nà títà fún mo ti rí sẹ́. Ẹ gbọ́dọ̀ 1,000, ẹ gba 150,000, ẹ gba 200,000, ẹ tún gbúrò wọn mọ́ láyé. Ṣé bó ṣe yóò rí nù ni? A gbọ́dọ̀ gbàgbé bí a ti bẹ̀rẹ̀. Ìgbò dé church, bó ló ṣe rí? Number one nìyẹn. Bí ipò nìkan ṣe rí pẹ̀lú ẹ báyìí, ṣé bí nǹkan ṣe wá ń dá pẹ̀lú ẹ lójú ọmọ gbéraga ní ò sẹ́ni tó jọ ẹ lójúmọ́? Wo ohun tí Bíbélì wí mi. Ó ní wọ́n ní ìdánwò ìpọ́njú, ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ wọn àti ibú àìní wọn sì di púpọ̀. Ibú kíni? Ibú àìní wọ́n sì di púpọ̀ sí ọ̀rọ̀ kíni? Ìlàwọ́ wọn. Nítorí mo jẹ́rìí wọn pé gẹ́gẹ́ bí agbára wọn, àníjú agbára wọn lọ, wọ́n máa ń ṣe láti inú ọkàn ara wọn. So bọ̀ tó mọ SARS pàṣẹlẹ̀, àwọn tó máa ń wò mí wọ́n pé "Ah, bàbá yẹn difficult." Àwọn tó máa ń lo ìbò, wọ́n máa ń ṣe wọ́n. Ok, ẹnìkan send 50,000, ó ní kó fi sóúnjẹ fún ọmọ aláìní. Àwa àti sóúnjẹ yẹn. Ìgbà tó wá pè mí, nọ́mbà mi busy lórí WhatsApp, mo máa ń sọ nọ́mbà gbó wọn sí, nọ́mbà mi busy. Bó ṣe busy, tẹ́ ẹ bá pè lórí WhatsApp, tó bá busy, mi ò ní kẹ́yìn ọmọ pè mí mẹ́bẹ̀ẹ́ bá pè mí ní gbé tí máa tẹ̀tí gbó rẹ̀ ń jẹ́ ọ̀dà mi. Direct call ni ó pè. Tó bá dé, tó bá rùn pé òní nǹkan rere tó fẹ́ bá mi sọ, mọ́jà àròjọ́. Tó bá yẹ pẹ́ jẹ́ owó ni, màá block ẹni. Torí náà kan sọ pé ẹ mo ti mọ báyìí bí n ṣe mọ kan dáadáa. Tí n bá ti gbóhùn rẹ mi WhatsApp, màá block ẹ mẹ́ náà ni. So ọ wá pè mí àti wá ń sẹ́yìn lọ. Time tá a fẹ́ gbàdúrà fún tán, time yẹn ló pè, ọ wá pè direct call. Sẹ́yìn pé a sọ nọ́mbẹ̀ síbẹ̀, wọ́n á gbé fún pásọ̀. Pásọ̀, ẹ bá ń gbàdúrà fẹ́ nìyí. Èmi wá ń lo WhatsApp call. Pásọ̀ wá ń gbàdúrà fún. Ní tí ẹ sọ pé ẹ bá ẹ gbàdúrà fún mi o, ẹ ti ń bá mi ṣe ìpèsè fáwọn aláìní o. 50,000 jọ lójú gan-an. Ó máa ń tí mo máa ń ṣe. Èmi máa ń ṣakọ́ sí Ọlọ́run mi tí mò ń sìn ni o. Kò sẹ́ni tó lè rí ẹ̀bùn wòlíì mi fún. Bó ṣe bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí pásọ̀ nu gbúdúgbúdú kí àwọn sáré gbàdúrà fẹ́ ni mò ń gbàdúrà fún. Pápá èyí ó ti mọ̀ pé nǹkan ṣẹlẹ̀, mo sì sáré close àdúrà. Nígbà pàṣẹ. Mọ́mì, níbi mo store nọ́mbà yín sí rèé. Ẹ ní sùúrù, kò lè tó báyìí. Ó ní rọ́rọ́rọ́rọ́, ẹ mọ̀jú sara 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 sara. Mo ní kí ni ń ṣe yé eléyìí? Èmi lè fún yé eléyìí lóúnjẹ. Tó bá wá Nàìjíríà, mo lè bọ́. Àwọn oní bá wí. Torí ẹ̀, iṣẹ́ tẹ bá yàn láàyò, ẹ gbàdúrà bí kọ́lọ́run ó dá yín lóhùn bẹ́ẹ̀, kẹ́ ẹ mọ́ da alágbé bẹ́ẹ̀. Tẹ bá da alágbé, àrífín burúkú ọmọ gùn. Mo ní mọ́mì, kí lẹ fẹ́? Kó lè tó báyìí, 50,000. Mo lè fún 2 million, mo lè bu yín. Ẹ wo lẹ̀ ń bá sọ̀rọ̀. Adẹ̀ ń bẹ́ẹ̀ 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 ẹ̀ dẹ̀ ń ké lórí 50. Mo ní ẹ send account number yín sí mi. Èmi ti ṣiṣẹ́ yẹn o. Ọ̀dọ̀ ta ni bùkún yẹn ń bọ̀? Ọ̀dọ̀ èmi àtọmọ mi àtìyàwó, torí gbogbo family wọn là ń bá ṣe é. Ti rí wàhálà tó wà mẹ́ẹ̀. Bọ̀ kò yé wọn, irú oore yẹn kì í ṣe látinú wá. Ó fẹ́ ṣe nǹkan fún ọmọ aláìní, òun gbowó rẹ̀ padà. Kì í ṣe látinú wá. Ìgbà tí bá bá ṣẹlẹ̀ pàdé l'Amẹ́ríkà, mo máa ń ṣọ́ra fún wọn. Because wọ́n máa ń tọ́ pínpín kándù wọn kan tó jíṣẹ́, wọ́n fẹ́ rí bó ṣe lọ. Èmi ò ráàyè yẹn. Ìtọ́jú àánú tó ṣe yẹn, wọ́n fẹ́ rí ẹni tó fún. Wọ́n á máa sọ pé àwọn náà kámẹ́rà ọdún wo sígbà wọn, tani àti tani. Mi ò ṣe rí oore wọn, kì í ṣe oore ẹ̀kẹ́ ẹ̀dẹ́ ni, oore ṣíárì mi ni, kò lè ní ìtẹ̀wọ́gbà. Ìdínú tán kan fi ń gbàdúrà tí ó fi gbà oore, ó fẹ́ rí gbogbo tó ṣe, gbogbo èèyàn ló fẹ́ kó rí tó ṣe. Ẹlòmíì yóò ṣe, ṣùgbọ́n kan rí ọmọ sọ pé mo ti gbọ́ wòlíì èkèrè o, kọ́mọ ìpele ó fi jẹ́ ẹni o. But ó yẹ kẹ́ ẹ máa wọn wòlíì tẹ̀ ń bá ṣe, ó yẹ ẹ máa wò wọ́n, ẹ wò wọ́n sáwọn tí fi ń pa ni, àbá àwọn tí wọ́n kàn fẹ́ gbàdúrà kílẹ̀kùn sí fún ọ. Tó bá sí fún ọ, yóò sì fáwọn náà. Ntí Paul ń sọ nù, Paul ní ní táwọn ọkùnrin máa ń ṣe ni pé nítorí mo jẹ́rìí wọn pé kẹ ọkùnrin kan mọ̀ sọ London yẹn, mo pẹ̀rí ẹ̀ jẹ́ n tó ṣe Gbogbo ìgbà ni kò change. Bẹ́ẹ̀ ni lẹ̀kùn sí fún sí. Bí ṣe ń ṣe lẹ̀kùn sí fún sí. Bí ṣe ń ṣe ìgbà mi ò lè dé pé mi, "Daddy, mo fẹ́ sóúnjẹ lọ́sẹ̀ yìí o." Màá ní sí òsì, á ní mo fẹ́ sóúnjẹ fáwọn tó gbé ń pa ni. Mi ní dá lẹ́kùn bọ́ mọ́ ṣe é. Because ó ti rí pé channel tó ń gbà dìde rèé, èèyàn mélòó ni mo ń rí bẹ́ẹ̀? Iná ṣe ń dìjẹ́ fún àwọn wòlíì káàkiri. Wọn á kó lọ́dọ̀ sẹ̀lẹ̀ gospel. Ìkànnì, "Daddy, daddy, ah, mo dẹ̀ láìpẹ́ ṣe wọ́n ṣe ọlọ́ndẹ̀ ńlẹ̀ o. Ṣé ẹ mọ̀ pé lẹ́yìn tẹ́ ti bá mi sóúnjẹ tán ní ọ̀sẹ̀ tó lọ, ẹ tẹ́lẹ̀ ti gbàdúrà ọjọ́ 7 fún mi. Ṣé ẹ mọ̀ pé mo ti bá wòlíì mi pàdé?" Màní ẹ̀ màlúdà, èmi ò bá tẹ̀yàn jẹ́ o, màlúdà. "Daddy, tẹ̀yìn ọ̀wá lé ẹ̀yin sọ pé yaba lágbára 400,000 ni mo fún wòlíì yẹn. Ẹ mo lówó ọmọgọ̀ ni èmi dẹ̀ rí èmi tí mo fẹ́ dọ̀rùn kẹyà ayé mi. Ó ti sanwó ọmọgọ̀ fẹ́ni tó fẹ́ san fún. Ṣùgbọ́n nítorí pé mi ò lè sọ pé iye bá ní ilé ṣe, èmi kọ́ mo fẹ́ jẹun tán fẹ́ ṣe, èmi kọ́. And then ó ti gba 400, ó wá pè mí lẹ́yìn ẹ̀ta ní, "Daddy, olójú kan lòún wà." Mo ní pòun 400,000 kẹjọ máa yanjú ẹ̀. That's all. Èmi ò ní wọ́n waste time mi lórí tí mi ò tí ò ní nítumọ̀. Àwọn kan ń gbàdúrà, wọn ò mọ àṣírí ìdáhùn àdúrà. Ìtọrẹ àánú. Wọ ẹnìkan tó lè dùnú jọmọ lè kàn wo wọ́n tó lè dùnú bí lẹ́yìn gan. Mọ́ wàá fẹ́ mi lówó o, mọ́ wàá fún mi. Kàn wo láàrin ara yín, mọ́ wàá fún mi ò ní ìdí ẹ̀. Wo ẹnìkan láàrin ara yín, wo ẹnìkan tó bá dénú ilé rẹ, at least mo lábọ́ rice méjì jẹun fún ní half congo. Wo wọ́n tó lè fún 1,000 tó gbogbo àní wọ́n tọrọ magi, tọrọ magi, tọrọ yọ, tọrọ yọ. Ìyẹn dẹ̀ wọ́pọ̀ nìbàdàn bí magi àti yọ̀ ní sáá. Èmi ò rí rẹ̀ rí o, wọ́n máa kanlẹ̀kùn tọrọ yọ̀ ní àti magi. Fún un ní 1,000 kọ́ lọ́ọ́ ra magi àti yọ̀, bó bá wọ̀ mọ́ra kò ní wádùn ẹ̀ mọ́. Hallelujah o. Ó ní mo gbẹ̀rí wọn jẹ́ pé gẹ́gẹ́ bí agbára wọn, àníjú agbára wọn lọ. Kò títí rí yẹn báwọn. Wọ́n máa ń ṣe nǹkan ju agbára wọn lọ. Àwọn yẹn lásán pọ́n fọ́n ká. Àwọn náà ń túká. Àwọn ní àǹbomirin dojúmọ́. Wọ́n á fagbára ṣe oore fáwọn èèyàn. Wọ́n lè ṣe oore tó kéré bí ọmọ pa wọ́n. Bọ̀tọ̀ Ọlọ́run ó yọ wọn. Kì í ṣojú ẹsẹ̀ lọ́lọ́mọ ń yò yẹn o. Àwọn kan máa ń rò táwọn bá ṣe oore tán báyìí, ọjọ́ yẹn lọ́lọ́run yọ, kì í ṣojú ẹsẹ̀. But mo fẹ́ kó kẹ́kọ̀ọ́ kan bí lẹ́nìí. Ṣé èsè ń tádùn àrẹ òfin gbà rèé? Tó kàn kékékéké lórí òkè lórí òkè, lọ pẹ̀tẹ́lẹ̀ lọ pẹ̀tẹ́lẹ̀, gbogbo wòlíì ló ń pè káàkiri. Sàn fi wòlíì ṣe ọ ni. Kò ní dúró mi kan o, kò ní dúró. Wọ́n tó ṣẹlẹ̀ ń bí ó ní wọ́n sì ń ṣe láti inú ìfẹ́ inú ara wọn. Kí kò dá kí wòlíì ọmọ cháàjì àwọn èèyàn, ó wrong. Ìfẹ́ inú ara wọn. But àwọn wòlíì ta ń lé ní dọ́là ló fi mọ́ cháàjì ẹ bí ò ṣe rí láyé mi. Sanná dọ́là ń bàdàn ni. Tó bá ló fẹ́ fi dọ́là ránṣẹ́ sí mi, màá gbà. Tó bá ní pounds, màá gbà. Ṣùgbọ́n mi ní sọ́ọ̀kì mo fẹ́ fi ṣe. Ìgbà náírà lànà wọ́n á mọ cháàjì. Àwọn èèyàn wá rò pé báwọn ṣe ń ṣe yẹn tí ò wá láti fẹ́ inú wọn làdúrà wọn ṣe gbà. Iná ṣe ń gbàdúrà tó dàbí ẹni pé ó gbà. Wẹ́sẹ̀ kẹrin. Wọ́n sì ń fi ẹ̀bẹ̀ púpọ̀ rọ̀ wá ní ti ẹ̀bùn oore ọ̀fẹ́ yìí. Wọ́n sì ń fi ẹ̀bẹ̀ púpọ̀ rọ̀ wá ní ti oore ọ̀fẹ́ yìí, máa gbọ́ o, àti ti ìdàpọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ fún àwọn èèyàn mímọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá kó fún pásọ̀. Tẹ́nìkan bá fún ọ lówó ń sìn, tàbọ̀ bá fún pásọ̀ kan lówó, àmọ́ ó ń wojú rẹ̀ ni o, kò lè ní tẹ́wọ́ gbà, kò lè ní tẹ́wọ́ gbà. So ó ń wá channel, ó ti ń pe pásọ̀, kò ní pásọ̀ pè, pásọ̀ ti bísì. Ó wá lọ pé pa ní, "Mọ́mì, àwọn tó wà wájú daddy lé ní 1,000 báyìí." Ìyá dẹ̀fẹ́ bá sọ̀rọ̀, á ní, "Ọkọ mi, ṣé tí n bá sẹ̀ ní 200,000, ṣé màá ráyè máa sọ̀rọ̀?" Àdúrà rẹ̀ ò lè gbà. Àdúrà rẹ̀ ò lè ṣe kí ni, kò lè gbà, because ọfẹ́ fowó rẹ̀ bọ́ Ọlọ́run ni, kò lè gbà. Wẹsẹ̀ tó tẹ̀lé, àti èyí kì í sì ṣe bí àwa ti rò rí, ṣùgbọ́n àwọn tètè fi àwọn tìkára wọn fún Olúwa àti fún wa nípa ìfẹ́ Ọlọ́run. Ẹni tó ń ṣoore fúnṣẹ́ ìránṣẹ́, tó ń ṣàánú fúnṣẹ́ ìránṣẹ́, tó dìde nígbà ìkórè pé a gbọ́dọ̀ dá sí i, kì í ṣe pọ́nkàn sí lásán.
Wọ́n ṣe fọlọ́run ni. Wọ́n tó sọ ń bì àti èyí kì í ṣe bí àwa ti rò rí, ṣùgbọ́n wọ́n tètè kọ́ fi àwọn tìkára wọn fún Ọlọ́run. Lẹ́yìn yẹn kọ́ àti fún àwa àwọn èèyàn mímọ́, fún iṣẹ́ ìránṣẹ́, fún pé wọ́n dá sí i nípa ìfẹ́ Ọlọ́run tó bẹ́ẹ̀ tí àwa fi gbé Tìmọ́tì, tí a fi gba Tìmọ́tì níyànjú pé bí ó tilẹ̀ bí ó ti bẹ̀rẹ̀ náà, bẹ́ẹ̀ ni kí ó parí ẹ̀bùn oore ọ̀fẹ́ yìí nínú yín. Ó rẹ̀ ń tàná lọ bẹ̀, kí lorúkọ rẹ̀? Títù. Aràn iṣẹ́ gidi lọ sí ń bẹ̀, iṣẹ́ alálùbáríkà. Tọ́wọ́ ẹ pé wọ́n ní kọ́ ó kówó jẹ yín. Tọ́ bá gbé ọ sí branch kan tí wọ́n lawọ́, gbogbo owó ló kò jẹ, headquarter ò ní rówó, gbogbo yẹn lọ́ máa ṣe. So ohun tó ló wá ń sọ fún alẹ́ ní ni pé kí ló fà tí dáhùn àdúrà ò fi ṣe fún ọ, torí tó fi ń gbàdúrà tó fi dàbí ẹni pé o kàn ń gbàdúrà lórí irọ́ lásán? Kí ló fà tó fi ń gbàdúrà tó kàn dàbí ẹni pé o kàn ń fìyà jẹnu ẹ lásán? Wo Ìṣe Àwọn Àpọ́sítélì orí 8 ká tó gbàdúrà. Orí 8. Wo ẹsẹ̀ 17, 8:17, Act of Apostle 8:17. Nígbà náà ni wọ́n gbé ọwọ́ lé wọn, wọ́n sì gba kí ni? Ẹ̀mí Mímọ́. Máa wo ẹsẹ̀ 18. Nígbà tí Símónì sì rí pé nípa gbígbé ọwọ́ léni ni a ti ń tẹ ọwọ́ àwọn àpọ́sólì fi ẹ̀mí mọ́ fúnni, ó sì fi kíni lọ̀ wọ́n? Owó. Ẹ̀yin tẹ́ ẹ máa ń dúró lọ́dọ̀ pásọ̀, ẹ̀jẹ̀ ronú dáadáa. Ẹni tó sáré ra 5,000 mọ́ lọ́wọ́, òun ló léètì dé, ọfẹ́ ṣáájú. Ìwọ náà ọmọ ìjọba ẹ̀rí, owó ọ̀run àpárí tó ń gbà, owó ikú àti ìyè, bọ́ yóò kú tàbí kó yè, owó ẹ̀ ló ti gbà. And then kíá o ti gbé fò. Bó ṣe gbé fò báyìí, àwọn kan wà máa kùn gbogbo ohun tó ń bínú yẹn lórí wọn ò ní jẹ́ ọ lọ. Ẹ mọ Bíbélì ni ó ń fowó lọ̀ wọ́n, ó ń wá nǹkan tó yá kíákíá. Wọn tó ṣẹlẹ̀ sáwọn àpọ́sítélì, àwọn eléyìí yàtọ̀, kì í ṣerú àwọn tá a nílé mi. Ó sì wí pé ẹ fún èmi náà ní agbára yìí pẹ̀lú, kí ẹnikẹ́ni tí n bá gbé ọwọ́ lé kí ó lè gba ẹ̀mí mọ́. Ta ní sọ̀rọ̀ yìí? Oṣó. Oṣó ni, ẹlẹ́mìí àìmọ́ ni, ẹlẹ́mìí òkùnkùn ni. Wẹ̀sẹ̀ 20. Ṣùgbọ́n Pétérù dá a lóhùn, ó wí pé kí owó rẹ kí ó ṣègbè pẹ̀lú rẹ, mo jẹ́rìí wọ. Bí Pétérù bá ti ń sọ̀rọ̀ ní Jòhánù, ní Jòhánù tí ẹni òkè sẹ Jòhánù májẹ̀mú àwọn ayé àtijọ́, irú Jòhánù tí ẹni kò lè tó báyìí náà. Tẹ̀yìn ọba ní ìdí owó ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀ ní ìdí ni èmi tí mo jókòó mo ní ìdí owó náà. Ìdí tán àpòsẹ́lì wọn máa ń fẹnu kò, tẹ́nìkan bá ti sọ̀rọ̀ wọn á dúró lé lórí, but tẹ́yìn ẹ̀yin kan máa ń yí ọ̀rọ̀. Ẹ fẹ́ dáadé àyè ẹ ti sọ̀rọ̀ orí ẹ̀hẹ́n, ok, ó dẹ̀ ti ń wẹ̀ pé o ti ń yán. Gbogbo yẹn dẹ̀ mọ̀ pé nítorí bá ń pa ni mo ń yán, tí yán bá ti pọ̀ ju ebi ní ń pa. Ọ wá rò pé ah, kí ni mẹ́lì dáàdì sọ̀rọ̀ orí, tẹ́ bá fẹ́ rí wọn ẹ máa ní bóyá títí oṣù tí ń bọ̀ ẹ rí wọn. Ah, a ní ẹ máa bọ̀, bàbá Òǹdó máa bọ̀, máa bọ̀, máa bọ̀, bàbá Òǹdó yọ kàn bàbá Òǹdó wọkọ̀rọ̀ ni. Tó bá ti mú ọkọ̀rọ̀ báyìí, a ní jọ̀dá ẹ̀jọ̀dá kùn ọbẹ̀ lórúkọ Ọlọ́run, oore tí mo fẹ́ ṣe ọkàn mi ló ti wá irọ́ nípa ọbẹ̀ bribe ni o. Bàbá yìí náà dẹ̀ ti ń yán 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 lẹ́nu ọ̀nà ọ́fíìsì olùsọ. And then yọkàn fún 50,000 ni. Bàbá kò mọ̀ bọ̀ ni bí bá ṣe ń bọ̀ ẹ́ ti rí dùnú ẹ̀. A sọ fún ìyàwó akọ ṣẹ́jú sí ìyàwó ẹ̀ pé madam má wọrí o, tí a bá ti ń parí tán ọjà Bódìjà Bódìjà. Àmẹ́ni àní ẹni bá débẹ̀ tó àwọn yòókù bá sọ pé à tí ìyàwó bá ní à bàbá Òǹdó ẹni iṣẹ́ èdè ni. Àní àwa pèsè ẹ̀ta ni ní sùúrù ẹ̀, obìnrin yẹn gidi ni o, ó dẹ̀ da. Tó mọ̀ pé ẹni yẹn ó ti ń wá dáàdì tipẹ́, ṣùgbọ́n tá a bá parí a máa ríra, tá a bá parí a máa ríra. Bọ́n sì gbé wọlé nu. Ìgbọ̀n bá dọ̀dọ̀ tèmi tí n bá jẹ́ wòlíì Ọlọ́run, kílẹ̀ kí n ṣe kí n ní kó dìde padà kì í kọ́ nítorí pé iṣẹ́ wòlíì nìyẹn. And then dìde padà tí n bá dá padà wáyé, kí ni ó ṣe? Aná bò ń kówó òun, owó dẹ̀ rí wọ́n ti mọ̀ bọ́ fẹ́ kó lọ Bódìjà láti lọ fi ránjẹ. Hallelujah. Àwọn pa olùṣọ́ kan, àwọn pásọ̀ kan nìbàdàn, wọ́n ná nílé méjì mẹ́ta.
Wọ́n náà ní mọ́tò mẹ́ta, pa èlò nígbà lóṣù jágbà ní torí pògo bàbá ti sọ̀rọ̀, àwọn náà wá ń jẹ́nu ògo yẹn. Pétérù ní no, nítorí fi lọ́wọ́ àwa ò ní gbà. Ṣùgbọ́n Pétérù dá ẹsẹ̀ ogun pé kí owó rẹ kí ó ṣègbé pẹ̀lú rẹ, nítorí tí ìwọ ṣe kí ni ó rò ó nínú ọkàn rẹ ní kì í ṣe fẹ́ ta wá, nítorí òun rò kọ́ làwa ń ṣe láti fowó rẹ̀ mọ́ Ọlọ́run. Ìwọ kò ní ipa àti ìpín nínú ọ̀ràn yìí, nítorí ọkàn rẹ kò ṣe déédéé níwájú Olúwa. Nítorí náà ronúpìwàdà ìwà búburú yìí, kí o sì gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run, bóyá yóò dárí ètè ọkàn rẹ jìn ọ́. Ẹ ti rí, inú ọkùnrin yóò dùn. Now, kí ló dé tó wó da nǹkan lẹ̀ lórílẹ̀‐èdè? Kí ló dé tó fi jẹ́ pé owó ni mo ń darí ayé wa? Kí ló dé tó jẹ́ pé tá a bá ti lówó tán, à á gbàgbé Ọlọ́run? Kí ló dé tá a bá ti lówó tán, tá a máa ń gbàgbé orísun wa? Tó bá fẹ́ kádùá gbà, nǹkan mẹ́ta ni wọ́n máa ṣe. Ìkíní, ìfẹ́ èèyàn. Nífẹ̀ẹ́. Kì í ṣe ìfẹ́ ọmọ rẹ nìkan tàbí ẹbí rẹ, gbogbo èèyàn ni onífẹ̀ẹ́. Ìkejì, máa ṣètọrẹ àánú fún gbogbo èèyàn. Gbogbo ẹ̀ bá ti wá sí káwọ́ rẹ, ràn lọ́wọ́. Ìkẹta, ó fẹ́ kádùá rẹ gbà, máa múra sílẹ̀ láti dọ̀run nígbà ìkẹyìn. Ìfẹ́, ìtọrẹ àánú, ìmúra sílẹ̀ fún ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì. Ṣé ẹni tó dájú ni ọ lọ, ẹni tó láhùn, ẹni tó pé owó gan, ó ti sọ owó dọlọ́run rẹ̀. Tẹ́ bá ti ṣe ilé ilẹ̀kùn ó ṣe fún yín. Mo mọ̀ pé ó ti máa kẹ́kọ̀ọ́ kan, jẹ́ ká gbàdúrà. Dìde ká gbàdúrà. Bọ́lọ̀ ń sọ̀rọ̀ láàárọ̀ yìí. Pé Olúwa jọ̀ọ́, nínú àánú rẹ, wá bá mi ṣe tèmi. Gbogbo àdúrà gbànú tí mo ti ń gbà, jẹ́ kí àdúrà mi ó ní ìdáhùn. Ẹ̀mí ìfifúnni fi ta mí lọ́rẹ, kó o fi ìdáhùn sí àdúrà mi. Àdúrà ọjẹ́ lanu kó o gbàdúrà. Ó mọyì àdúrà gbànú tó ti gbà. Sọ pé Olúwa, wá ṣàánú mi. Olúwa, jẹ́ kádùá mi ó bẹ̀rẹ̀ sí gbà. Ẹ̀yin obìnrin, ẹ̀ mọ̀ gbàdúrà. Ẹ̀yin ọkùnrin, ẹ̀ gbàdúrà. Tí àdúrà rẹ̀ ò bá gbà, nǹkan mẹ́ta lọ́sàn-án láyé rẹ̀: ìfẹ́, ìtọrẹ àánú àti mímúra fún Jésù lẹ́ẹ̀kejì. Olúwa jọ̀ọ́, ẹ̀mí ìfifúnni, ẹ̀mí ìtọrẹ àánú, ẹ̀mí ká mọ̀ ṣàánú, gbé wọ̀ mí lórúkọ Jésù Olúwa wa. Bàbá ti sọ bó o ṣe rán mi. Mo fẹ́ kí o jọ̀ọ́ kó o sí àwọn èèyàn lójú ju bí mo ṣe sọ lọ, kó o sí iye wọn, kó o jẹ́ kán mọ̀ pé lẹ́yìn rẹ̀ wọ́ tún ni, kó o dẹ̀ jẹ́ kán mọ̀ pé ìtọrẹ àánú ló wá fún, kó o dẹ̀ jẹ́ kán mọ̀ pé gbogbo ẹni tí bá ti ń ṣe é, ó mọ̀ jẹ́ kí àdúrà wọn gòkè lọ. Bàbá, ṣí wọn níyè lórúkọ Jésù. Ẹ̀mí ìtọrẹ àánú, ẹ̀mí ìfifúnni, ẹ̀mí àánú ṣíṣe, ọ̀yá gbé wọ̀ wọn lórúkọ Jésù. Wọ́n bá wá ṣe ń ṣe, máa sọ wọ́n di púpọ̀, máa sọ wọ́n di púpọ̀, máa yà wọ́n lẹ́nu lórúkọ Jésù Olúwa wa. Mú owó ọrẹ rẹ. Owó ọrẹ. Ìdá mẹ́wàá owó yìí rere. Ìdá mẹ́wàá ọrẹ ìyìn rere.
Ọba ni Jésù. Ọba ni Jésù. Ọba ni Jésù. Ọba ni Jésù.
Ọba ní Jésù.
Ìdá mẹ́wàá.
Ọba ní Jésù.
Owó ọrẹ owó ìrere.
Ọba ní Jésù.
Dìde kó wá sanwó ìdá mẹ́wàá rẹ. Owó ọrẹ owó ìrere.
Mo ti sọnù sínú ìgbèkùn ẹ̀ṣẹ̀ mi. Táwọn oníkanjì ikú àti gbàgbé mi. Àti ràn mí pé kò sí ìrètí fún mi mọ́. Ṣùgbọ́n mo jẹ̀bi gbogbo ẹ̀sùn náà mọ́ mi. Ilé mi dá mọ́tò mi láti ọmọ mi lọ Jésù. Àní èmi gbàgbọ́ ti sọ gbèsè mi nípa ẹ̀jẹ̀ Jésù. Ìdásọ̀ victory. Hallelujah. Ẹ̀yin òkè kéèké kéèké ẹ̀kọ́. Ẹ̀yin òkè kéèké tí ẹ̀kọ́ tí kò tí bàbá ojú ọ̀run tí ẹ̀kọ́ tí ẹ̀kọ́ tí bàbá o. Ojú ọ̀run tí ẹ̀kọ́ tí bàbá mi ọ̀. Àti àwa ọmọ ènìyàn tí ẹ̀kọ́ tó Olúwa. Àti àwa ọmọ ènìyàn tí ẹ̀kọ́ tó Olúwa. Olúwa olùbùkún yóò bùkún. Olúwa olùbùkún yóò bùkún.
Ófà Jésù Kristi, Michael mímọ́, bàbá tí máa ń tuni lára, bàbá tí máa ń fààyè gbani, bàbá tí máa ń dáǹsí ọ̀rọ̀ ẹni, jọ̀ọ́ bójú wọlé. Àwọn ọmọ rẹ ti ṣe bí o ṣe ní kàn ṣe nípa ọrẹ ìdámẹ́wàá wòyìn rere. Bàbá, tẹ́wọ́ gbà lórúkọ Jésù.
Àmín Jésù.
Jẹ́ kí ilẹ̀kùn àánú ó ṣí fún wọn.
Àmín Jésù.
Sọ iṣẹ́ wọn di gbígbèrú.
Àmín Jésù.
Fààyè gbà wọ́n bẹ́ẹ̀ sọ pé kò sáàyè.
Àmín Jésù.
Bùkún fún wọn kó o bá gbó kòkòrò ajẹnú lórí wọn.
Àmín Jésù.
Lórúkọ Jésù Olúwa, bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín Jésù.
Gbogbo àwọn tí ò jó lóòótọ́, Olúwa dáríjì wọ́n.
Àmín Jésù.
Àwọn tó fẹ́ ṣe tí ò sí, Olúwa bùkún fún wọn.
Àmín Jésù.
Gbogbo àwọn tó ṣe eléyìí, Olúwa dáhùn sọ̀rọ̀ wọn.
Àmín Jésù.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Ọpẹ́. 15 minutes la fẹ́ sọpẹ́ o. Ẹ ti rí aago báyìí. 15 minutes.
Ìfẹ́ tó wá ló jẹ́ kí n rò pé
15 minutes.
yóò fi mi sílẹ̀ nínú wàhálà. Ìfẹ́ tó fi wá ló jẹ́ kí n rò pé yóò fi mi sílẹ̀ nínú wàhálà.
Ọpẹ́.
Iṣẹ́ máa gbàdúrà. Iṣẹ́ máa gbàdúrà. Owó ṣe ìrànwọ́. Bàtìsà lọ́dọ̀ mi ìfọ̀yà kò sí. Ọ̀nà mi bá ṣú, ọlọ́ṣà ń tọ́ mi.
Mẹ́ta lẹ́nu àwọn ọlọ́pẹ́. Hallelujah, hallelujah,
Hallelujah. Èmi
Mo fẹ́ kó o jó dáadáa. Kó o jó.
Gbẹ̀rù àwọn òní Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun oore rẹ̀. Mo ní èmi balẹ̀ gbẹ̀rù àwọn ìròyìn Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun oore rẹ̀. Oyigiyigi o, alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run, ẹ̀yin máa lọ lọ́gbọ̀n jùlọ. Oyigiyigi o, oyigiyigi o, alágbàwí ẹ̀dá, alágbàwí ẹ̀dá o, alákòóso ọ̀run. Ẹ̀yin ni Olúwa o, ẹ̀yin máa lọ lógo jùlọ. Oyigiyigi o, alágbàwí ẹ̀dá lọ́lọ́run wa. Alákòóso ọ̀run, bàbá mi, ẹ̀yin máa lọ lógo jùlọ. Oyigiyigi o, oyigiyigi o, ìwọ ni Olúwa, alágbàwí ẹ̀dá. Alákòóso ọ̀run, ẹ̀yin máa lọ lógo jùlọ. Ó ní kábíyèsí o, Hòsánà o, ẹ̀yin Jésù Kristi, ọba ikú. Mo ní kábíyèsí o, Hòsánà o, ẹ̀yin Jésù Kristi, ọba ikú. Ẹgbẹ́ga, ẹgbẹ́ga, ẹgbẹ́lúwẹ̀gá o, ẹ̀yin Jésù o, ẹ̀yin Jésù Kristi, ọba.
o, ẹ̀yin Jésù Kristi, ọba ikú. Kábíyèsí o, Hòsánà o, ẹ̀yin Jésù Kristi, ọba ikú. Ẹgbẹ́ ìgbà, ẹgbẹ́ ìgbà, ẹ̀yin Jésù o, ẹ̀yin Jésù Kristi, ọba ikú. Ó ní mo rọ́wọ́ rẹ̀ láyọ̀ mi. Mo rí ọ, mo rí ọ, mo rí sẹ́rẹ̀ láyọ̀ mi. Mo rí ọ, mo rí ọ, tẹ́wọ́ báyìí mi, Ọlọ́run mi, olóore. Tẹ́wọ́ báyìí mi, bàbá mi, olóore. Ẹ ṣé bàbá, mo rọ́wọ́ rẹ̀ láyọ̀ mi, yóò mo rí ọ, mo rí ọ, mo rí sẹ́rẹ̀ láyọ̀ mi, yóò mo rí ọ, mo rí ọ. Hey! Oh, ó ṣé o, bàbá tó tilẹ̀ kéré, ó máa ń gbà mí. Ó ṣé o. Mo ní mo rí sẹ́rẹ̀ nílẹ̀ mi. Mo rí o, mo rí o, mo rọ́wọ́ rẹ̀ láyà mi. Mo rí o, mo rí o, tẹ́wọ́ báyìí mi. Ọlọ́run mi, olóore, bàbá mi, tẹ́wọ́ báyìí mi. Ọlọ́run mi, olóore, mo rọ́wọ́ rẹ̀ o. Mo rọ́wọ́ rẹ̀ láyé mi. Mo rí o, mo rí o, mo rọ́wọ́ rẹ̀ láyé mi. Mo rí o, mo rí o, bí mo tilẹ̀ kéré, ó máa ń gbà mí. Ó ṣe o. Bí mo tilẹ̀ kéré, ó máa ń gbà mí. Ó ṣe o, olóore. Ibi ẹ̀sìn mi dé. Mímọ̀ pé mo lè débẹ̀ o. Mo yìn ọ́ lógo. Mo máa ṣe mọ́, mo yìn ọ́ lógo. Àṣírí ìṣọ̀rẹ́. Mo yìn ọ́ lógo. Ẹ ṣé bàbá. Ibi ẹ̀sìn mi dé. Mímọ̀ pé mo lè débẹ̀ o. Mo yìn ọ́ lógo. Ó ní èmi yìn ọ́ lógo. Ah, àwa yìn ọ́ lógo, oníbú ọrẹ. Ènìyàn ẹ̀sìn wá dé o. Àmọ́ pé a lè débẹ̀ o, ẹ̀yin ni bàbá. Mo yìn ọ́ lógo, ó máa ṣe o. Mo yìn ọ́ lógo. Mo yìn ọ́ lógo. Ibi ẹ̀sìn wá dé. Mímọ̀ pé mo lè débẹ̀ o. Mo yìn ọ́ lógo. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Wọ́n ní kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Àwọn ọba ọba àwọn ọba. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Kò màmá sẹ́lòmíràn mọ́. Wọ́n ní kábíyèsí rẹ̀ ìwọ. Ọba tó tóbi ní kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Ọba tó dá wa sí tó gbé wa ró. Ẹ̀kọ́ ló wá ká o. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Ìwọ ni Ọlọ́run wa. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Ilé kò màmá sẹ́lòmíràn mọ́. Mo ní kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Ó ní ìfẹ́ tó ní àwọn fi wá láyé. Ìfẹ́ Jésù ní àwọn fi wá láyé.
Ìfẹ́ Jésù ní àwa kí wọ́n lọ. Sọ wípé àánú máa ló ń sọ̀rọ̀. Bàbá, agbára wa pàpọ̀ o, Jésù ìwọ ni o. Àánú máa ló ń sọ̀rọ̀. Bàbá, agbára wa pàpọ̀ o. Wọ́n ní àánú máa ló ń sọ̀rọ̀ lórí ayé mi. Agbára mi màkọ́ o, Jésù ìwọ ni. Àánú máa ló ń sọ̀rọ̀. Bàbá, agbára mi màkọ́ o, ìwọ ni. Ó ràn mí lọ́wọ́, gbé mi lékè àwọn ẹni mi. Wọ́n ní iná dé ọ̀gá mi, ìwọ ni bàbá. Àánú máa ló ń sọ̀rọ̀. Bàbá, agbára mi máa kọ́ o. Sọ wípé àánú, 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 àánú máa lọ sọ̀rọ̀. Bàbá, agbára mi máa kọ́ o, ìwọ ni. Àánú máa lọ sọ̀rọ̀. Bàbá, agbára mi máa kọ́ o, ìwọ ni. Ló ń sọ̀rọ̀ yóò bàbá, agbára mi máa kọ́ o, ìwọ ni. Àánú máa lọ sọ̀rọ̀. Bàbá, agbára mi máa kọ́ o, ìwọ ni. Sọ wípé máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Máa jọba lọ láyé wa. Máa jọba lọ Olúwa. Ọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ. Máa jọba lọ. Máa jọba lọ láyé wa. Nínú oṣù yìí máa jọba lọ. Ọba tó tóbi. Ó ní ó ti mú wa gbàgbé gbogbo rẹ̀ ó. Ìbànújẹ́ ìgbà kan. Ó ti mú wa gbàgbé gbogbo rẹ̀ ó. Ìbànújẹ́ ìgbà kan. Àṣewẹ́rẹ́ ni. Ọba tí a pè kọ́ tó jẹ́ wá. Ọba àwọn ọba. Sọ wípé àṣewẹ́rẹ́ ní ṣé Olúwa mi. Ọba táwa pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Ọlọ́run ọba àwọn ọba o. Ọba táwa pè tó. Ó ti mú wa gbàgbé. Ó ti mú wa gbàgbé gbogbo rẹ̀. Ó ti mú wa gbàgbé.
Ó ti mú wa gbàgbé gbogbo rẹ̀.
Ìbànújẹ́ àṣewẹ́rẹ́ ni. Ọba àwọn ọba. Ó jẹ́ wá. Ó ṣe Olúwa. Yeah. Ó ṣe Olúwa pé a níyàn láti máa sábà. Ẹ ṣé Olúwa pé a níyàn láti máa fọ̀rọ̀ lọ. Ọpẹ́lọpẹ́ rẹ̀ ayé ìbá ti gbẹ́rù wá sígbó. Ọpẹ́lọpẹ́ rẹ̀ ayé ìbá ti gbẹ́rù wá dànù. Àyàn Olúwa pé a níyàn láti máa fọ̀rọ̀ lọ. Wọ́n ní àyàn Jésù pé a níyàn láti máa fọ̀. Ẹ ṣé Olúwa o.
Ẹ ṣé Olúwa, ẹ̀rọ ni ó láti máa sábà. Ẹ ṣé Olúwa, ẹ̀rọ ni ó Ti dẹ́rù àti bọ́. Ọ̀pọ̀ ọ̀pẹ̀rẹ̀ ìbá ti dẹ́rù àdánù. Ayọ̀ Jésù, èèwọ̀ ni ọ́ láti máa sọ̀rọ̀. Ayọ̀ Jésù, èèwọ̀ ni ọ́ láti máa sọ̀rọ̀.
Ó ní ká ṣá máa dúpẹ́, káwa ṣá máa dúpẹ́. Ọ̀rọ̀ wa ò lẹ́jọ́ wẹ́wẹ́, ká ṣá máa dúpẹ́. Ó yá, ká ṣá máa dúpẹ́, ká ṣá máa dúpẹ́ o.
Ọ̀rọ̀ wa ò kẹjọ wẹ́wẹ́, ká máa dúpẹ́ lọ.
Ó yá, ká ṣá máa jíjó, ká ṣá máa jíjó.
Ọ̀rọ̀ wa ò kẹjọ wẹ́wẹ́, ká máa dúpẹ́.
Ijó ni májẹ̀mú mi,
Ẹ̀ṣá jẹ́ ń jó.
Ijó ni májẹ̀mú mi,
Ẹ̀ṣá jẹ́ ń jó.
Wọ́n ní ijó ni májẹ̀mú mi.
Ẹ̀ṣá jẹ́ ń jó.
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 Sọ wípé wọ́n ní títí láíláí lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ̀. Títí láíláí lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ̀, bàbá. Títí láíláí lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ̀. Lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ̀. Lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ̀. Lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ̀, bàbá mi.
Títí láíláí lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ̀. Títí láíláí lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ̀. Títí láíláí lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ̀. Lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ̀. Lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ̀. Lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ̀.
Sọ wípé títí láíláí làwa yóò máa yìn ọ́. Títí láíláí lọ́pẹ́ wà lọ́dọ̀ yàn. Títí láíláí làwa yóò máa yìn ọ́. Làwa yóò máa yìn ọ́. Làwa yóò máa yìn ọ́. Làwa yóò máa yìn ọ́ alágbára.
Títí láíláí lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ̀. Títí láíláí lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ̀. Títí láíláí lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ̀. Lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ̀. Lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ̀. Lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ̀.
Sọ wípé ẹni tí ò ní jẹ́ dúpẹ́, ẹni tí ò ní jẹ́ dúpẹ́. Ẹni tí ò ní jẹ́ lọ́pẹ́. Ẹni tí ò ní jẹ́ mọ́pẹ́ wá. Kí ló ṣe kó ṣe láyọ̀ pẹ̀lú? Kó ṣe láyọ̀ pẹ̀lú. Ó yá, bàbá mi ó ṣeun o. Ó yá, bàbá wa ó má máa ṣeun o. Bàbá wa ó ṣeun o. Ó yá, bàbá mi ó ṣeun o. Ó ṣeun, bàbá mi ó ṣeun o. Ó ṣeun. Ẹ jẹ́ ká fọpẹ́ fún bàbá. Òòrùn òṣùpá wà nínú ìmọ́lẹ̀ èyí
Orí
agbára lórí ìjọ Ọba wa ọ̀run,
mímọ́. Ọba
Jèhófà, Jésù Kristi, Michael mímọ́, ìwọ ló lọ́pẹ́, tẹ́wọ́ gbọ́ ọpẹ́ wa. Àwa la sọpẹ́ fún ẹ nínú tó ti ṣe. Ajíjó ọpẹ́ fún ọ fún gbogbo ọ̀nà tó gbọ́rọ̀ wa gbà àti ààbò ńlá tó fi pò wá. Ah, àmọ́ lóore, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù. Ọkùnrin dúpẹ́, obìnrin dúpẹ́, ọmọ èké dúpẹ́, àgbà dúpẹ́, àwọn èwe àtọyún inú dúpẹ́. Bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù. A ti dúpẹ́ sí ọ, jẹ́ kí ọpẹ́ ní o ṣètẹ́wọ́gbà. A ti sọpẹ́ sí ọ, jẹ́ a máa gbégbá ọpẹ́ ojoojúmọ́. Lẹ́yìn ọpẹ́, ìfìtura sáyé wa. Ìgbà tí ó bá dijọ́ 8 òní tàbọ́jọ́ Tíìzé, bàbá fààyè gbà wá. Jẹ́ ní rọ̀fẹ́ Jésù Kristu lọ́wọ́. Ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tí àwọn èèyàn mọ́, kó bàlẹ̀ ọpẹ́ yìí, kó yà yín sọ́tọ̀ fún ògo rẹ̀, kọ́lọ́run ó bùkún fún yín, kó yà yín lẹ́nu, kọ́pẹ́ yín ó sì tẹ́wọ́gbà lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín.
Àmín ní orúkọ
Hallelujah méje lẹ́nu àwọn ọlọ́pẹ́. Hallelujah, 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 hallelujah. Ìkórè wa on 26 November, November 26 ní ìkórè wa, so ẹ jẹ́ ká fi sọ́kàn.